Kí káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Ṣògo-rẹ́nìkejì Abiona lórúkọ tèmi. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, ààrẹ àwọn awakọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn NURTW, ìyẹn MC Olúọmọ, ló ti gba àlejò ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin tó ń ṣojú ẹkùn Ọ̀ṣọ́dì Ìsọlọ̀ àkọ́kọ́ ní ilé-ìgbìmọ̀ aṣòfin, ìyẹn Honourable Bashiru Daudu, àti Honourable Stephen Ogundípẹ̀ tí ó ń ṣojú ẹkùn Ọ̀ṣọ́dì Ìsọlọ̀ àkọ́kọ́ ní ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó. Níbi tí àwọn méjèèjì ti ń sọ̀rọ̀ ni wọ́n ti gbóríyìn fún gbajúgbajà MC Olúọmọ fún iṣẹ́ takuntakun tó ń ṣe, pàápàá nínú ìgbòkègbodò ọkọ̀ nínú ẹgbẹ́ awakọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá náà sọ wípé ó ti pẹ́ tí òun ti ń pè ní ààrẹ kó tó di wípé ó padà wá di ààrẹ ọ̀hún fún ẹgbẹ́ awakọ̀.
For a long time, I've been calling him Mr. President. The boy is now Mr. President. But we thank God for that is on this seat. So, àbúrò, mo gbà yọ dúpẹ́ lọ́nà fún ẹ̀ ẹ̀mí gúngùn, àlàáfíà, good health and good spirit ló máa fi lo seat yìí o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àwọn ìlú mọ̀ọ́ká Glorious Twins ni wọ́n ti ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbajúgbajà akọrin ẹ̀mí Evangelist Bùnmi Akínlànú Omijé Ojúmi bí ó ti wá síbi ètò orin ìyìn olóṣooṣù tí wọ́n máa ń ṣe láti ṣàjọyọ̀ àwọn ọmọ tí a bí nínú oṣù kọ̀ọ̀kan. Nínú fọ́nrán fídíò èyí tí wọ́n fi sórí ìtàkùn ayélujára láti dúpẹ́ lọ́wọ́ Omijé Ojúmi, ó ní akọrin ẹ̀mí ọ̀hún Bùnmi Akínlànú ti jẹ́ kí ó di mímọ̀ fún àwọn ènìyàn wípé orúkọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kò mọ̀ pé òun jẹ́ gan ni Àlàbá, látàrí wípé wọ́n bí òun tẹ̀lé àwọn ìbejì nínú ìdílé tí Olódùmarè ti jẹ́ kí òun jáde. Ẹ gbọ́ díẹ̀ nínú fọ́nrán fídíò náà.
Jìrẹ́ ni mí, Àlàbá ni mí. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Mo ti sọ fún yín rí? Mi ì tí ì sọ fún yín rí pé Àlàbá ni mí. Tí bá ń lọ lójú títì, ẹni tó bá pe Àlàbá, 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 ẹ bá mi pe Àlàbá. Àwọn tó mọ̀ mí láti kékeré ni. Ah! Ẹ jó síwájú.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, gbajúgbajà amọ̀kòkò ní omidan Kẹ́mi Awógbadé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì mọ̀ sí Cherry Clay, òun ló ti ń gbé òṣùbà káre àti ẹṣẹ́ púpọ̀ fún gbajúgbajà ìlúmọ̀ọ́ká ní Táyọ̀ Amọ́kàdé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Ìjẹ̀bú, bí arákùnrin ọ̀hún ti ṣe àbẹ̀wò tó lọ́rìn sí agbègbè àti iléeṣẹ́ amọ̀kòkò ọ̀hún, tó sì rí dájú wípé òun tún fi owó ra ọjà kúrò níbẹ̀ pẹ̀lú. Kẹ́mi Awógbadé tó jẹ́ Cherry Clay ló lo ìtàkùn ayélujára rẹ̀ láti ṣe ìdúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbajúgbajà Ìjẹ̀bú fún wíwá àti àbẹ̀wò rẹ̀ sí iléeṣẹ́ òun àti dídúkòwò pẹ̀lú òun pẹ̀lú láti bá a rajà. Ó ṣe eléyìí lórí ìtàkùn ayélujára rẹ̀ bí ó ti fi fọ́nrán fídíò yìí sórí ìtàkùn ayélujára láti dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ìjẹ̀bú Amọ́kàdé.
Ọmọ mi, ẹ máa súré dàgbà o.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ sí Lọ́ọ̀lọ́, òun ló ti ń lo ìtàkùn ayélujára rẹ̀ láti fi ìkọminú, ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́ rẹ̀ gidigidi hàn lórí ìtàkùn ayélujára wípé níbo láyé ń lọ gan, látàrí fọ́nrán fídíò eléyìí tó rí lórí ìtàkùn ayélujára TikTok, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́mọbìnrin tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣí ara wọn sílẹ̀, gẹ́gẹ́ bí ọkùnrin kan ti wà lórí ìtàkùn ayélujára tó sì ń béèrè lọ́wọ́ wọn wípé wọ́n ní láti máa ṣí ara wọn sílẹ̀ kó lè fi àwọn ẹ̀bùn ta wọ́n lọ́rẹ. Ó sọ wípé kì í ṣe ọmọ obìnrin àkọ́kọ́, èkejì, ìkẹta tàbí ìkẹrin lòun fún ojú ara òun rí lórí ìtàkùn ayélujára náà tí wọ́n ń bọ́ sí ìhòòhò látàrí ẹ̀bùn rébété tí wọ́n fẹ́ gbà láti orí ìtàkùn ayélujára náà. Ó fi ìbànújẹ́ rẹ̀ hàn wípé èyí jẹ́ ohun tí kò bájúmu pátápátá, ó sì jẹ́ ohun tó ń bani lọ́kàn jẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yẹ kí wọ́n jẹ́ ògo orílẹ̀-èdè Nàìjíríà lọ́la ti wá sọ ara wọn di onínàbì nítorí ìṣẹ́ àti láti fi ohun sẹ́nu. Ó sọ èyí lórí ìtàkùn ayélujára rẹ̀. Ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ̀tá.
Where are our mothers? Where are our caregivers? Where are our guardians? Our words are going astray on a daily basis. Eh? Hey, we thought we have seen everything with Gen Z. What this Gen Alpha will do, it will be something for the books. As a mother, I am unhappy.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, gbajúgbajà olórin Angelique Kidjo, tí ó jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tó tún kópa nínú sinimá The CEO láti ọwọ́ gbajúgbajà olùdarí eré àti òṣèré ní Kúnlé Afọláyan, òun ló ti sọ àwọn ìdojúkọ díẹ̀díẹ̀ èyí tó ní lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò èyí tí iléeṣẹ́ CAP tí ó jẹ́ ti Kúnlé Afọláyan Production ṣe fún un. Ló sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè èyí tí òun sọ ni kò fẹ́ẹ̀ yí àwọn ènìyàn tó, ṣùgbọ́n lára àwọn ìdojúkọ díẹ̀díẹ̀ ní. Bí ó ti sọ eléyìí ni wọ́n sì ṣe àfihàn rẹ̀ lórí ìtàkùn ayélujára èyí tí ó jẹ́ ti Kúnlé Afọláyan, tó sì sọ fún àwọn olólùfẹ́ rẹ̀ wípé èyí tó jẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ yóò wáyé láìpẹ́.
Because our language sounds, tonalities, even when we speak English, when we speak French, our brain, the way it's set in the language of our ancestors. So the way we phrase, say something in English, not the way British would say it.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, Fúnkẹ́ Akíndélé, òun ló ti fi àtìlẹ́yìn tó lọ́rìn hàn sí òṣèré Kẹ́mítì nípa fífi ìtọ́wò sinimá Kẹ́mítì eléyìí tó ṣẹ̀ṣẹ̀ gbé jáde sórí ìtàkùn ayélujára Instagram rẹ̀, tó sì jẹ́ àkọlé The Real Housewives of Ìbàdàn, èyí tó ti sọ nípa àwọn aya tí wọ́n fẹ́ ní ìlú Ìbàdàn. Kẹ́mítì àti ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ni wọ́n ti ń gbóṣùbà káre láì fún Fúnkẹ́ Akíndélé fún àtìlẹ́yìn eléyìí tó lọ́rìn tó ṣe fún Kẹ́mítì nípa fífi sinimá rẹ̀ tuntun sórí ìtàkùn ayélujára Instagram rẹ̀.
Ẹ̀yin ọ̀rẹ́ mi. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Ẹ lẹ́ o.
Ah, get everybody for you o.
Bàbá Sọ́líà.
Ẹ ìyá Sọlíà.
Kí lọmọ ìwá ṣe inú bí?
Ah, ṣé jagunjagun àbí èwo ló wá wò gangan nù ẹ̀ nù?
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ ni àti akọrin Abímbọ́lá Ọmọyẹmí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tún mọ̀ sí Oyinlọmọ Diamond, òun ló ti fa ẹ̀bùn tuntun jáde nínú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn tí Olódùmarè fi ta á lọ́rẹ, gẹ́gẹ́ bí ó ti pè é ní Ǹjẹ́ Ìwọ Ọmọ Ẹ̀kọ́ Bíbélì. Bí ó ti fi eléyìí sórí ìtàkùn ayélujára láti máa kọ́ àwọn ènìyàn nípa ọ̀rọ̀ Ọlọ́run ní àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní gbóṣùbà fún wípé kí ló tún kù gan-an nínú gbogbo ẹ̀bùn tí Olódùmarè fi ń jíǹkí àwọn ènìyàn tí ìwọ Oyin Diamond kò ní. Oyin Diamond ló fi ìtàkùn ayélujára rẹ̀ fi fọ́nrán fídíò ọ̀hún tó rẹwà síta, tó sì ń kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ Bíbélì, tó sì ń gbà wọ́n nímọ̀ràn wípé ogunkógun tí wọ́n bá ń dojúkọ kì í ṣe ogun ayé tàbí ogun ènìyàn bí kò ṣe láti mú ògo Ọlọ́run ṣẹ.
Má gbàgbé wípé kì í ṣe gbogbo ogun ló máa ń wọnú ayé ènìyàn nípasẹ̀ ẹ̀ṣẹ̀ tàbí nípasẹ̀ àìmọ̀ àdúrà gbà tàbí nípasẹ̀ ẹ̀ṣẹ̀ àwọn òbí ènìyàn. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, Ọlọ́run á fẹ́ máa fi ara rẹ̀ hàn wípé èmi gangan ni Ọlọ́run lórí rẹ̀.
Kò ní jù báyìí lọ fún ìròyìn lérèfé fún ti àsìkò yìí, ṣùgbọ́n kí a tó máa lọ, ẹ jẹ́ ká máa rántí wípé ohun tí onígbá bá pe gbá rẹ̀, òun láyé ń bá a pè é, bó bá pè ní pàkàrà, àyè àfìbá kólẹ̀. Nítorí náà, rí dájú wípé o mọ rírì ara rẹ, ó sì ń gbé ara rẹ ga níbikíbi tí o bá wà, kó má rẹ ara rẹ sílẹ̀. O mọ rírì ara rẹ, o múra dáadáa, ó sì ń sọ̀rọ̀ ọmọlúàbí láwùjọ. Àjùwà ṣe ṣògo rẹ ní kejì Àbíọ́nà lórúkọ tèmi, ó dàbọ̀.